Táyé lọ́lú eléjì rẹ̀ ò mọ́ kí ẹ. Akẹ́yìndé gbẹ̀gbọ́n ò mọ́ kí ẹ. Ọmọ Adébáyọ̀, ẹ̀mí yín aṣọ ọkọ ẹ̀ o. Táyé lọ́lú eléjì rẹ̀ ò mọ́ kí ẹ. Akẹ́yìndé gbẹ̀gbọ́n ò mọ́ kí ẹ. Ọmọ Adébáyọ̀, ẹ̀mí yín aṣọ ọkọ ẹ̀ o. Táyé lolú eléjì rẹ̀ ò mọ́ kí ẹ. Akẹ́yìndé gbẹ̀gbọ́n ò mọ́ kí ẹ. Ọmọ Adébáyọ̀, ẹ̀mí yín aṣọ ọkọ ẹ̀ o. Táyé lolú eléjì rẹ̀ ò mọ́ kí ẹ. Akẹ́yìndé gbẹ̀gbọ́n ò mọ́ kí ẹ. Ọmọ Adébáyọ̀, ẹ̀mí yín aṣọ ọkọ ẹ̀ o. Ọdọọdún là ń gbọ́rọ́gbọ́, ọdọọdún là ń ra òòṣà. Special Apostle Pastor Adébáyọ̀ àti Special Apostle Prophet Adébáyọ̀ Akẹ́yìndé gbẹ̀gbọ́n. Every 4th of May ló ń ṣọjọ́ ìbí. Ọdọọdún là rórógbó, ọdọọdún là ráwùsá. Táyé lolú Akẹ́yìndé gbẹ̀gbọ́n ọmọ Adébáyọ̀. Ọdọọdún là rórógbó, ọdọọdún là ráwùsá. Ọdún lè dá kọ́mọ òbí má gorí igbá. Ọdún lè dá kọ́mọ òbí má gorí igbá. Èjì rẹ̀ ara ìsọkùn mi ẹ̀ẹ́dúnjọ́ bí.
Wíníwíní lórí.
Ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi, ó bẹ́ kẹ̀ṣẹ̀ bẹ́ kásá. Ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílẹ̀. Ó bẹ́ sílé alákìsà, ó ṣalákìsà tó nígbàṣọ. Gbajúmọ̀ ọmọ tí ń gbàkulẹ̀ yá. Ọmọ tí ń gbàdọ̀balẹ̀ lọ́wọ́ bàbá. Wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Ta ló bí ìbejì kó náwó? Èèyàn tó bá fẹ́ bí ìbejì kó náwó. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá. Every 4th of May, bá mi special apostle Pastor Adébáyọ̀ àti Prophet Akẹ́yìndé gbẹ̀gbọ́n Adébáyọ̀. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá. Ọdún lè ta ọmọ òbí má gorí igbá. Ọdún lè ta ọmọ òbí má gorí igbá. Ọ̀ṣun State ló ti wá, àkọ́sí nílé bàbá mi Adébáyọ̀. Ọmọ lọ́ba mẹ́ta ni wọ́n nílé bàbá bá wọn. Good News Branch of St. Mary District CSMC, ayọ̀ ni kò ní bàjẹ́ lọ́lá Ọlọ́run ọba. Ọdọọdún làrórógbó, ọdọọdún làrá òòzà. Ìránṣẹ́ Ọlọ́run olùṣọ́àgùntàn bá mi Adébáyọ̀.
Ilẹ̀ bèbí.
Àti Akẹ́yìndé gbẹ̀gbọ́n Prophet Adébáyọ̀. Olówó orí Bọ́lá Abímbọ́lá Deborah Adébáyọ̀. Bàbá Susan Adébáyọ̀ tí ń bẹ ní USA. Ọdọọdún là rórógbó, ọdọọdún là ráwùsá. Ọdún lè ta kọ́mọ òbí má gorí igbá. Ọdún lè ta kọ́mọ òbí má gorí igbá. Torí Táyé lolú àtàkẹ́yìndé gbẹ̀gbọ́n lọ ní kí n máa sọ pé adára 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 adára.
Ìlú gbogbo tẹ́ bá ń lù á máa dún láyé. Ìgbà gbogbo tẹ́ bá ń pe Jésù á máa jẹ́ òye. Adára, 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 adára. Ìlú gbogbo tẹ́ bá ń lù á máa dún láyé. Ìgbà gbogbo tẹ́ bá ń pe Jésù á máa jẹ́ òye. Ẹ̀dùn jọ bí ìdírẹ́ ará ìsokùn mi. Special Apostle Pastor Adébáyọ̀ àti Prophet Akẹ́yìndé Gbẹ̀gbọ́n, ọmọ Adébáyọ̀ làwọn méjèèjì. Láyé yín adára, adára.
Mọ̀lẹ́ ọba mi.
Adára, adára. Ìlú gbogbo tẹ́ bá ń lò á máa dún láyé. Ìgbà gbogbo tẹ́ bá ń pe Jésù á máa jẹ́ òye. Adára, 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 adára. Ìlú gbogbo tẹ́ bá ń lù á máa dún láyé. Ìgbà gbogbo tẹ́ bá ń pe Jésù á máa jẹ́ òye. Adára, adára, ọmọ Adébáyọ̀. Adára, adára. Ìlú gbogbo tẹ́ bá ń lù á máa dún láyé. Ìgbà gbogbo tẹ́ bá ń pe Jésù á máa jẹ́ ẹ̀yìn òye. Adára, adára.